Òṣèlú Túndé, òṣèlú Túndé o, ọmọ Ògùn, mo fẹ́ patírà ewì sí ọ létí. Òjò ọ̀rọ̀ sú, mo fẹ́ kọrin ewì tó lápẹẹrẹ. Ìjayà akéwì wà nídé, ẹ ké sí wọn lẹ́gbàá Aláké, ẹ dókè ọ̀nà, kẹ́ ẹ ránṣẹ́ sí wọn níbàrà. Ká má gbàgbé Gbàgùrà, ká ránṣẹ́ sí wọn lọ́wọ́ òdù, kẹ́ ẹ ní sísọ ń bẹ. Ìpàdé àpérò tó lóòrìn ni mo pè yí sí, ẹ jẹ́ a jọ ṣèpàdé àgbààgbà. Ọ̀rọ̀ Ìbíkúnlé Ámọ́sùn ni ọ̀rọ̀ òrújú rárá. Ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ó tún yá o. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí tọ́mọ ẹlòmíì. Ẹ jẹ́ kó yé gbogbo wa. Iná ń jó lóko, mọ̀jàlá ó ṣòfófó nílé. Ohun tó yẹni ló yẹni. Sẹ́nitọ́ Ìbíkúnlé Ámọ́sùn kó padà sílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Òṣèlú Túndé, ẹ jẹ́ àgbàgbé ọ̀tẹ̀ tòun dúkùú. Ámọ́sùn ṣe dáadáa, kò ṣe dáadáa, èèyàn ò lè rìn láyé kórí ọmọ mi lọ́rùn ẹni. Bọ́ ọ bá jójú lọ́wọ́ ọmọ Ẹ̀gbá, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn.